Adébútú, ọmọ bàbá Ìjẹ̀bú, ni wọ́n fẹ́ẹ́ pa òun. Ó ní àárín èrò ni wọ́n fẹ́ẹ́ pa òun sí. Olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ògùn lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, Ọ̀nàrẹ́bù Ládi Adébútú, ó ti fariwo bo ẹnu lọ́sẹ̀ tó kọjá yìí pé àwọn kan tí kò dárúkọ wọn ń lépa ẹ̀mí òun nítorí tóun jà láti gba ẹ̀tọ́ òun lọ́wọ́ Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ẹgbẹ́ òṣèlú APC, tó sì ní àárín èrò ni wọ́n ń gbèrò láti pa òun sí. Ẹ ò rántí pé Ládi tó jẹ́ ọmọ gbajúmọ̀ bàbá olówó lẹ́jẹ̀bú nì tó ní iléeṣẹ́ tẹ́tẹ́ títa Bàbá Ìjẹ̀bú, ìyẹn Olóyè Adébútú Kẹ́sìntìn, pẹ̀lú Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni wọ́n jọ figagbága níbi ètò ìdìbò gómìnà oṣù kẹta tó kọjá, tó sì jẹ́ pé bí Adébútú ṣe ní ìbò 2,100 ó lé díẹ̀, 262,383, ní Dàpọ̀ Abíọ́dún ní ìbò 38,000 ó lé díẹ̀, 276,298, ṣùgbọ́n tí Ládi ń sọ pé màgòmágó ni wọ́n ṣe fún òun nítorí òun lòún jáwé olúborí. Yàtọ̀ sí èyí, Ládi ní ìbò tó wà ní àwọn ibùdó ìdìbò tí àjọ elétò ìdìbò INEC fagi lé ó lé ní 30,000, tó sì ní pẹ̀lú bí ìbò tí Abíọ́dún fi la òun kò ṣe ju 13,000 lé díẹ̀ lọ, òfin sọ pé kò yẹ kí wọ́n kéde Abíọ́dún dìgbà táwọn bá ṣe àtúndì ìdìbò ní àwọn agbègbè tí wọ́n fagi lé ìbò wọn. Ṣá o, lọ́sẹ̀ tó kọjá tí Ládi gbé ọ̀rọ̀ rẹ̀ lọ sílé-ẹjọ́ ló tú àṣírí pé wọ́n ti ń dúnkookò mọ́ òun láti pa òun, tó sì ní àárín èrò ni wọ́n ń gbèrò láti pa òun sí, ṣùgbọ́n tó lóun kò bẹ̀rù ikú. Nígbà tí ariwo Ládi mì gbòòrò ní ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ògùn nípasẹ̀ agbẹnusọ wọn, Ọ̀gbẹ́ni Túnde Ọládùnjoyè, ó fún Ládi lésì pé ariwo èké ló ń pa, tó sì ní Gómìnà Dàpọ̀ Abíọ́dún àtàwọn nínú ẹgbẹ́ òṣèlú APC kì í ṣe apààyàn débìí pé àwọn yóò máa fikú wá Ládi kiri.